Ẹ kúkú mọrún tó ń bá pàdé níbẹ̀. Ẹ tó wá ń yọ ẹnu ẹ tó ń sọ nǹkan, àwọn wòlíì jáde, oníṣẹ̀ṣe jáde. Kí ló dé? Kí ló dé tí Yorùbá ṣe rí bẹ́ẹ̀ náà? Kí ló dé tí ìgbésí ayé Yorùbá ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ̀yìn ò ń support ọmọ ìyá yín? Ṣé tí ó máa wá wù ú nínú wípé kí àwọn ọmọ ọlọ́mọ kú ni?
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o. A tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú.
Ó máa ń dùn ní. Èmi mọ̀ pé ìgbẹ̀yìn gbogbo kínní ó sì máa dáa fún Alhaji Hamzat Oríyọmí. Àní tó bá gbé igbá dìbò ní Ọ̀yọ́ State, kódà tó bá lóun fẹ́ jẹ president Nàìjíríà, tó bá jẹ́ pé àwọn Fúlàní, I mean, àwọn Fúlàní, Haúsá, Ìgbò, wọ́n bá rí iṣẹ́ kitikiti tó ń ṣe, wàláì wọ́n á dìbò fún tí kò tiẹ̀ níná ní owó kankan. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, ah, àwọn èèyàn ń sọ̀tẹ̀ gan-an. Ìsìn ni Hamzat máa mẹni tó fẹ́ràn àtẹni tí ò fẹ́ràn. Ìsìn ni Alhaji Hamzat Oríyọmí ó máa mọ ẹni tó fẹ́ràn àtẹni tí ò fẹ́ràn. Àwọn ọ̀tá níwọ̀nba kéréje wọn, wọ́n jáde. Àwa tá a fẹ́ràn á jáde. Kí wọ́n á ní ọ̀rọ̀ burúkú kí lẹ̀ ń sọ jáde tó tẹ̀ yẹ kí ẹ tiẹ̀ tún lè jáde mọ́ ni? Ẹ̀yin lẹ ní Tinubu ò ní wọlé, Tinubu wọlé. Ẹ dẹ̀ tún nǹkan tí ò da tí ò da ló máa ń sábà jáde lẹ́nu yín púpọ̀. Kò dáa, wàláhì kò dáa, kò dáa. Ẹ máa ríran nǹkan tó bá dáa, nǹkan tó da ẹ tiẹ̀ máa sọ díẹ̀. So ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Naomi náà, ẹ sọ̀rọ̀ sí Hamzat, that kò dáa. Ẹ wo máa nǹkan náà, ẹ bóyá àwọn oníṣẹ̀ṣe ni, ẹ wo máa yẹn náà. Ẹ wá ní adúrò ọ̀tá bẹ́ẹ̀ nínú ọkàn, ẹ wá ní nínú gbáyà, ẹ wá dúró. Ẹ lọ wá under comment section yín, ẹ lọ wo adúrò èpè tán ṣẹ́, ẹ lọ wo ọ̀rọ̀ burúkú tán sọ sí yín níbẹ̀. Kò sí anybody tó kọrin re fún yín. Ó dá ẹjá bẹ̀rù Ọlọ́run ọba. Tẹ bá ní Hamzat wípé nǹkan tí ó ń ṣe ó rán yàn lẹ́wọ̀n, ṣe lásán náà fi lọ ẹ̀wọ̀n ni? Ẹ̀dá ẹ̀jẹ̀ ẹ̀yìn èèyàn mi, ṣé lásán ní ó kàn ṣàdédé ní pé káwọn èèyàn máa lẹ̀wọ̀n? Tí ì bá ṣe pé ó bá nídìí kan tàbí ìdí kejì, gbogbo wa náà là ń sì díjọ máa ń fetí gbọ́n tí Oríyọmí Hamzat ti ṣe. Gbogbo wa pátá ládìjọ máa ń gbọ́. Kò sí àbòsí kankan nínú gbogbo nǹkan tó bá ṣe. Èèyàn ò lè wà láyé yìí o kéèyàn máa kó má kù síbi kan, but níbi títí Hamzat, gbogbo wa lágbó ó dáa. Nísìngbà tí wọ́n bá ní ọmọ lágbájá, bàbá bàbá ẹ̀ ó ń bá a sùn, ó bímọ, ẹjọ́ ibo ló yẹ? Tàbí kán ní ó rape ara wọn, ibo ló yẹ? Bó ló yẹ sí ẹ̀wọ̀n ni àbí kó máa sùn nínú ilé? Gbogbo àwọn nǹkan lóríṣiríṣi tí Hamzat máa ń dá nìyẹn lẹ́jọ́, kì í dájọ́ àbòsí. Gbogbo wa náà là ń jọ ń gbọ́ rédíò yìí. So àsìkò tiẹ̀ dùn mọ́pọ̀lọpọ̀ yín nínú bó ṣe ń ṣe. Ẹ wá ní ṣe adájọ́ ayé ni, ẹ̀yin só jọ́lọ́ ni, só jẹ́ kinní kan ni ó ṣé ẹni tó bá ọmọ ẹ̀sùn tó bímọ, ṣé nǹkan tó dáa ni? Ṣé nǹkan re ni? Ṣé nǹkan ọmọlúàbí ni? Ẹ and then ẹ̀yàn múyàwó ẹ̀ ó ná títí títí, ṣé nǹkan dáadáa ni? Gbogbo àwọn nǹkan tá à ń jọ ń fetí gbọ́ tá a mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ní kán lọ sẹ́wọ̀n, nbí tán deserve ni. Sọ́pọ̀lọpọ̀ ló wọ́n ń rán lọ sẹ́wọ̀n. Ṣé gbogbo ẹni tó gbẹ́jọ́ dọ̀dọ̀ ẹ̀ náà ló wọ́n ń lọ sẹ́wọ̀n ni? Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ máa bẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀ díẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ tiẹ̀ máa níbẹ̀rù Ọlọ́run. Ẹ kàn wá jáde síta, ń tẹ́ ẹ lè sọ lójú ẹ̀, ẹ wọ́n ń sọ lẹ́yìn ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ lè sọ̀nà ọ̀hún ibi tó lọ. Wàláhì mo tó búra, wàláhì mo tó búra, gbogbo ẹni tẹ́ máa ń kọ́ tìkínì, mo tó búra lẹ́ẹ̀kan sí i, wàláhì oore ńláńlá ló máa jẹ́ fún Hamzat Oríyọmí. Oore ńláńlá ló máa jẹ́ fún. Ẹ kó tọ̀rọ̀ tí mò ń sọ, oore ló máa jẹ́ fún Hamzat Oríyọmí, because gbogbo ohun tí ń ṣe náà là ń rí náà. Kò sábòsí, kò sí ọ̀tẹ̀, kò sí kankan.
Àbí ibi tán bá ti ń hùwà bàjẹ́, ṣé kó wá dákẹ́ ni tán sì gbẹ́jọ́ wá sọ́dọ̀ ẹ̀? Ṣé kó máa fọwọ́ ra ẹ̀yìn iná lẹ́tùn sọ pé ẹjọ́ àbòsí ní dá? Kí ló tiẹ̀ ń ṣe ẹ̀yin èèyàn báyìí? Kí ló dé tẹ́ like àbòsí? Wa aleykum salam wa rahmatulahi wa barakatu widad. Ẹ́ kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ ni ẹlẹ́ni sílẹ̀. Ó kú ẹ̀ kúkú mọ́rún tó ń bá pàdé níbẹ̀. Ẹ tó wá ń yọ ẹnu ẹ tó ń sọ nǹkan, àwọn wòlíì jáde, oníṣẹ̀ṣe jáde. Kí ló dé? Kí ló dé tí Yorùbá ṣe rí bẹ́ẹ̀ náà? Kí ló dé tí ìgbésí ayé Yorùbá ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ̀yìn ò ń support ọmọ ìyá yín? Ṣé tí ó máa wá wù ú nínú wípé kí àwọn ọmọ ọlọ́mọ kú ni? So ṣé tó bá mọ̀ wípé ohun tí ó bá lórúkọ orúkọ tó ti ń build, ṣé yóò wá ní kó bàjẹ́ níjọ́ kan ṣoṣo ni? Ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ẹ wá ń jáde, ẹ wá ń sọ ẹ tó jẹ́ kínní ní ibi tó yẹ. So ẹ tiẹ̀ ní lọ́ta tó báyìí, àsọ̀ta ni àṣẹ ẹ̀ fẹ́ràn tó ń ṣe. Kí ló dé tábò ṣiṣẹ́ wà nínú ẹ̀jẹ̀ ẹlòmíì náà? Kí ló dé ná? Ẹ̀yin náà lẹ máa tí ò bá tún wá sọ dáadáa, because àjọ ń gbọ́ ni nàá, à ń jọ ń gbọ́ gbogbo àdìjọ rí ni, à ń jọ ń gbọ́ radio station rẹ̀ káàkiri ayé ni. Ṣé ẹ̀yin ò níṣẹ́ yóò wá ní pé kán lọ sọ sẹ́wọ̀n? So possible ṣá, sáwọn arẹ́wọ̀n gan gbarú ẹ̀ pé kí ló ṣe, kí lẹ́sẹ̀? Ṣe bí wọ́n béèrè orí kíní iná là ń ti ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ́ mọ àwọn èèyàn mọ̀ lábòsí gan o. Àbòsí máa ń rìn nínú vein ẹlòmíì o. Àbòsí mọ̀ ó ti suck gbogbo gbogbo ẹ̀jẹ̀ tí ń bẹ lára, ó ti mú tán. Kí ló dé?
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà, ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.